Sọ fún wa wípé ẹ̀mí lọ́lọ́run, bẹ́ẹ̀ sì ṣe ń sìn ó ní wípé èèyàn náà ó fojú tẹ̀mí wò ó. Nítorí náà, bá a ṣe ń gbàdúrà yẹn, àní máa ní lọ́kàn wa wípé àbẹ́ nìkan kan sọ̀rọ̀, àbí kò tìgbà tá a bá tó rí Ọlọ́run lójúkojú ká tó sọ wípé à ń gbàdúrà sí i.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé Lúùkù. Tí àwa bá jẹ́ oníwàásù tàbí à ń ṣiṣẹ́ fún Ọlọ́run ní ọ̀nà kan tàbí òmíràn, pàápàá jùlọ tó bá jẹ́ pé a jẹ́ ẹni tó jẹ́ wípé ó mú iṣẹ́ Ọlọ́run lọ́kùnkúndùn, ẹ̀kọ́ yìí ó ṣe pàtàkì fún wa. Torí kókó kan wà tí mo fẹ́ tẹnu mọ́ lónìí, tó jẹ́ pé àwa tá a jẹ́ bóyá oníwàásù tàbí olùṣọ́ àgùntàn tàbí tá a darí ìjọ, a darí àwọn ọmọ Ọlọ́run ní ọ̀nà kan tàbí òmíràn, tó ṣe pàtàkì fún wa lọ́pọ̀lọpọ̀. Ó sì ara àwọn àṣìṣe tí a máa ń ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó ní pé a máa ń rò wípé ìtara wa fún iṣẹ́ Ọlọ́run tàbí bí Ọlọ́run ṣe ń lò wá wípé ó fi hàn nípa bá a ṣe súnmọ́ Ọlọ́run sí. Rárá o, rárá. Ìdí ẹ̀ ni pé Ọlọ́run ń lò yàn kò ṣe nǹkan kan, kò fi nǹkan kan hàn, torí pé ohunkóhun tó bá wà ńlẹ̀ lọ́lọ́run lè lò. Ẹ gbọ́ nǹkan tí Jésù sọ nígbà tí ó gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Gálílì. Sẹ́yìn pé wọ́n sọ wípé àwọn tí wọ́n ń ké òsánà sí, wọ́n ń ké òsánà sí ọ yìí, wípé sọ fún wọn kí wọ́n ó dákẹ́. Ẹ gbọ́ nǹkan tí Jésù sọ. Jésù ní pé àwọn tẹ́ ń sọ yìí tí wọ́n bá dákẹ́, ó ní pé àwọn òkúta gan wọn ó dìde láti sọ̀rọ̀, wọ́n ó yin Ọlọ́run lógo. Kò ń sọ wípé bóyá òkúta tí à ń rí nípa ti ara tá à ń rí nílẹ̀, òkúta bí àpáta bí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò ń ṣèyẹn ni Jésù ń sọ. Òkúta túmọ̀ sí àwọn tó jẹ́ wípé wọn ò fojú sí lára, àwọn tó jẹ́ wípé wọn ò rò wípé Ọlọ́run lè lò láéláé, wípé irú àwọn bẹ́ẹ̀ yóò lò wọ́n. Àwọn tí wọn ò fojú sí lára, àwọn tí wọn ò lè rò, tí wọn ò lè ronú débẹ̀, àwọn tó jẹ́ pé wọ́n ti fojú tẹ́ńbẹ́lú wọn, irú àwọn bẹ́ẹ̀ ó lọ́lọ́run ó lò wọ́n. Wípé tó bá yẹ pé àwọn yìí tí wọ́n bá dákẹ́, kí ni ìyẹn ń sọ fún wa? Ìyẹn ń sọ fún wa wípé tọ́lọ́run bá ń lò wá, àǹfààní ni, àǹfààní ló jẹ́, oore ló jẹ́ wípé Ọlọ́run ń lò wá. Kò fi hàn wípé àwa la súnmọ́ Ọlọ́run jù. Èèyàn lè máa wàásù dáadáa kó sì máa máa ka Bíbélì. Èèyàn lè máa wàásù kó máa gba àwọn ènìyàn níyànjú nípa àdúrà kó sì máa máa gbàdúrà. Ibi tí mo fẹ́ kà lónìí, ó fi hàn wípé ìyàtọ̀ wà láàrin ìbáṣepọ̀ tí Jésù ní pẹ̀lú Ọlọ́run àti iṣẹ́ ìránṣẹ́ tí Jésù ń ṣe. Ẹ jẹ́ á wò ìwé Lúùkù orí 5. Màá ka ẹsẹ̀ 14 títí di ẹsẹ̀ 16 yẹn ni màá ka ẹsẹ̀ 14 títí di ẹsẹ̀ 16. Ó ní ó sì kìlọ̀ fún un pé kí ó má ṣe sọ fún ẹnìkan, ṣùgbọ́n kí ó lọ kí ó sì fi ara rẹ̀ hàn fún àlùfáà, kí ó sì ta ọrẹ fún ìwẹ̀nùmọ́ rẹ̀ gẹ́gẹ́ bí Mósè ti pàṣẹ fún ẹ̀rí sí wọn. Ṣùgbọ́n sí iwájú ilé òkìkí rẹ̀ ń kàn kálẹ̀, ọ̀pọ̀ ìjọ ènìyàn sì jùmọ̀ pàdé láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ àti láti gba dídá ara lọ́dọ̀ rẹ̀ kúrò lọ́wọ́ àìlera wọn. Ó sì yẹra sí i jù, ó sì gbàdúrà. Ṣe rí i pé níbẹ̀ yẹn Jésù Kristi ṣẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ ìyanu tán ni. Bí ìgbà tó bá jẹ́ wípé a fẹ́ ṣe ètò kan nínú ìjọ, A ti ṣe oríṣiríṣi nǹkan láti gbáradì sí ètò fún ètò yẹn. Ètò yẹn wá lọ déédéé, bóyá ìpàdé àdúrà ni o, tàbí oríṣiríṣi àwọn ìpàdé tá a máa ń ṣe, tàbí àjọ̀dún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ìjọ Ọlọ́run. Ṣé mọ̀ pé oríṣiríṣi iṣẹ́ láti ṣe kó tó di pé nǹkan ètò yẹn ṣẹlẹ̀. Nígbà tí ètò yẹn wá ṣẹlẹ̀, agbára Ọlọ́run wá farahàn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà débi pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ló ṣẹlẹ̀. Ṣe ìpínlẹ̀ ìgbà tá a bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tán, kí ni nǹkan tá a ṣe gẹ́gẹ́ bí oníwàásù? A sọ pé, ah, mo ti ń gbààwẹ̀, mo ti ń gbàdúrà látọjọ́ yìí, àkókò ti tó báyìí náà láti lọ sinmi. Irú ẹ̀ ni nǹkan tó ṣẹlẹ̀ tá a rí lọ́dọ̀ Jésù yìí. Ṣùgbọ́n ẹ wo nǹkan tí Jésù ṣe lẹ́yìn ìgbà tí iṣẹ́ ìyanu yẹn ṣẹlẹ̀, tó kìlọ̀ fún wọn kí wọ́n má sọ fún ẹnikẹ́ni. Bíbélì sọ pé ó yẹra sí i jù, ó sì gbàdúrà. Lẹ́yìn iṣẹ́ ìyanu nìyẹn ló lọ gbàdúrà yẹn. Ẹ̀kọ́ tá a lè rí kọ́ńbẹ̀ ni pé ṣe rí àdúrà yẹn, ó fi hàn nípa ìbáṣepọ̀ rẹ̀, ìdàpọ̀ tó ń gan pẹ̀lú Ọlọ́run, yàtọ̀ sí iṣẹ́ tó ń ṣe. Ṣe iṣẹ́ ìyanu tó kọ́kọ́ ṣẹlẹ̀ yẹn, ìyẹn fi hàn nípa bó ṣe ń ṣiṣẹ́ fọlọ́run. Ṣùgbọ́n àdúrà tó lọ gbà lẹ́yìn ìgbà tí iṣẹ́ ìyanu yẹn ṣẹlẹ̀ ló fi ìbáṣepọ̀ rẹ̀ hàn pẹ̀lú Ọlọ́run. Nítorí náà, nǹkan méjì mo máa ń sọ fún wa ní gbogbo ìgbà tí n bá kọ́ ẹ̀kọ́ lórí nǹkan báyìí pé nǹkan méjì ló fi ìbáṣepọ̀ èèyàn pẹ̀lú Ọlọ́run hàn. Bí èèyàn ṣe ń ka Bíbélì, ọwọ́ téèyàn fi mú kíka ọ̀rọ̀ Ọlọ́run tàbí gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àti ọwọ́ téèyàn fi mú àdúrà. Ṣé ẹ rí, tí ọ̀kan tàbí méjèèjì bá ti mẹ́hẹ tàbí tó bá ti yẹsẹ̀, ká mọ̀ wípé ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run ó ti bẹ̀rẹ̀ sí í yẹsẹ̀. Ìdí ẹ̀ ni pé nǹkan tó ń jẹ́ wípé èèyàn súnmọ́ra èèyàn ò ní pé èèyàn bára èèyàn sọ̀rọ̀. Ẹ̀ńtà ìbá bá sọ̀rọ̀ àsùnmẹ́niyẹn, òótọ́ ọbẹ̀ nìyẹn. Nínú ìbáṣepọ̀ pẹ̀lú èèyàn, àsùnmẹ́niyẹn. Bó tilẹ̀ kẹ́ sọ wípé mo mọ̀ nígbà tó kéré, ẹ̀ tí wẹ́gbẹ́ ilé wa ló ń gbé, ṣe bí báyìí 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 ni. Tá a bá bí léèrè pé gbà wo lẹ sọ̀rọ̀ gbẹ̀yìn, tẹ́ ẹ̀ bá lè sọ wípé a sì sọ̀rọ̀ lánàá, tàbá a sì sọ̀rọ̀ ńjẹta, tàbí ẹni tó ṣẹ̀ bá mi sọ̀rọ̀ tán nísìn, tá a bá lè sọ àwọn nǹkan yẹn, a close mẹ́ni yẹn. Ìyẹn ni pé a jẹ́ tímọ́tímọ́ pẹ̀lú ẹni yẹn. Nítorí náà, téèyàn bá pinnu lọ́kàn rẹ̀ pé mo fẹ́ jẹ́ ẹni, mo fẹ́ súnmọ́ Ọlọ́run, mo fẹ́ jẹ́ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run, mo fẹ́ kí ìdàpọ̀ mi, ìbáṣepọ̀ mi pẹ̀lú Ọlọ́run, mo fẹ́ kí ó gbòòrò, kó rinlẹ̀ sí, kí lèèyàn ó ṣe? Ìpinnu téèyàn ó ṣe ni pé ìpinnu láti fara ẹ̀ jìn fún àdúrà. Torí pé nínú àdúrà à ń bọ́ Ọlọ́run rìn. Ṣẹ́mi pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà nǹkan tí ó máa ń kọ wá lóminú tàbí nǹkan tó jẹ́ pé ó máa ń bomi tútù sí wa lọ́kàn lórí ọ̀rọ̀ àdúrà ó ní pé èèyàn lè gbàdúrà kó sọ pé bóyá òun ò rí ìdáhùn, tàbí kó jẹ́ pé èèyàn tiẹ̀ lè má máa, ó lè má máa dàbí ìgbà pé èèyàn ń bẹ́ èèyàn kan sọ̀rọ̀. Mo rán àwọn tí wọ́n máa ń sọ bẹ́ẹ̀ tí wọ́n ti béèrè lọ́wọ́ mi pé nǹkan tí ò ń jẹ́ káwọn gbàdúrà ni pé táwọn bá ń gbàdúrà, àwọn kò kí ń dàbí ìgbà pé ẹnìkan wà téèyàn táwọn ń bá sọ̀rọ̀, yíyá pé àwọn kan ń sọ̀rọ̀ sínú afẹ́fẹ́ ni. Ẹ jẹ́ kí n sọ fún wa pé ẹ̀mí lọ́lọ́run. Bíbélì tó sọ fún wa bẹ́ẹ̀, ó láwọn tó ń sìn wọ́n sìn ní ẹ̀mí àti ní òtítọ́. Nítorí náà ó sọ fún wa wípé ẹ̀mí lọ́lọ́run, béèyàn sì ṣe ń sìn ó ní wípé èèyàn náà ó fojú tẹ̀mí wò ó. Nítorí náà bá a ṣe ń gbàdúrà yẹn, àní máa ní lọ́kàn wa wípé àbẹ́ nìkan kan sọ̀rọ̀, àbí kò tìgbà tá a bá tó rí Ọlọ́run lójúkojú ká tó sọ wípé à ń gbàdúrà sí. Nítorí náà a ní lọ́kàn wípé kí n tó wà ní bíbá ìlọ́lọ́run ti wà ń bẹ̀. Nítorí náà bí mo ṣe wọnú àdúrà lọ, iwájú Ọlọ́run mo wà láti gbàdúrà. Ìyẹn ni ò ní jẹ́ kọ́kàn wa máa ṣe ségesège nínú àdúrà. Ìyẹn ni ò ní jẹ́ kí bóyá á gbàdúrà ṣúẹ́ṣúẹ́ wá wà mú fóònù wa wà máa wò. Ẹlòmíín wà tó jẹ́ pé ó rò pé òun gbàdúrà ní ìtara ẹni jẹ ló pọ̀ jù nínú àdúrà wọn. Á mú fóònù báyìí, á máa ṣe báyìí, bẹ́ẹ̀ náà la máa wo arẹ́rìn díẹ̀, a tún tẹ̀síwájú, a tún gbàdúrà. Orí lásán ni wọ́n mì, wọn ò gbàdúrà. Nǹkan tó ṣe rí ìbáṣepọ̀ èèyàn pẹ̀lú Ọlọ́run ó yàtọ̀ sí wípé nǹkan téèyàn ń ṣe tí èèyàn ń ṣe sí àrí mi, wípé nǹkan táwọn èèyàn ẹlòmíín wà tó yẹ pé gbogbo àdúrà rẹ̀ àdúrà sí àrí mi ni, tó yẹ pé kí wọ́n sàn sá máa rí mi pé mò ń gbàdúrà. Ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run ó gbọ́dọ̀ rinlẹ̀ jù yẹn lọ débi wípé a ní àkókò tá a fi jìn pa ń gbàdúrà. Nítorí náà ìyẹn Àdúrà ní gbígbá Ọlọ́run sọ̀rọ̀, à ń bá Ọlọ́run sọ̀rọ̀. Ṣùgbọ́n èkejì rẹ̀ ó ní pé Ọlọ́run ń bá wa sọ̀rọ̀. Ọlọ́run ń bá wa sọ̀rọ̀. Ọ̀nà kìíní tọ́lọ́run fi ń bá wa sọ̀rọ̀ ní nípa ọ̀rọ̀ rẹ̀ yìí tá a ti kọ sílẹ̀. Tá a bá jẹ́ àjèjì sí ọ̀rọ̀ tá a kọ sílẹ̀, a jẹ́ àjèjì sí Ọlọ́run, a sì jẹ́ àjèjì sí ọ̀rọ̀ rẹ̀ nìyẹn. Nítorí náà, ìhà tá a kọ sí ọ̀rọ̀ yẹn, a gbọ́dọ̀ fi ìhà bí ìhà wípé Ọlọ́run ló kọ lẹ́tà sí wa tá a bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run. Bí ìhà pé Ọlọ́run ló kọ kínní, ó wá kọ sí mi, ó wá post ẹ̀ sí mi. Tàbí èèyàn kan wá mú mi, èèyàn máa wá mú fún mi pé lẹ́tà tí lágbájá kọ sí ẹ̀ lélẹ̀. Ọwọ́ tẹ̀yàn fi mọ́ mú Bíbélì tí èèyàn bá ń ka Bíbélì nìyẹn. Ìyẹn lè inú máa jẹ́ kí èèyàn rí nínú ọkàn èèyàn wípé ọ̀rọ̀ Ọlọ́run mò ń kà yìí. Ẹ jẹ́ kí n ka àwọn nǹkan kan fún wa nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ pé nínú ẹsẹ̀ 14 àti 15, a rí wípé Jésù ṣe iṣẹ́ ìyanu. Èyí ni wípé agbára Ọlọ́run farahàn gidi gan nínú iṣẹ́ rẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí a wo ẹsẹ̀ tí ó tẹ̀lé. Jésù yẹra sí ijù, ó sì lọ gbàdúrà. Bíbélì sọ pé ó yẹra síbo, ó yẹra sí ijù. Nígbà tá à ń sọ̀rọ̀ nípa àwọn ìdánwò Jésù, a sọ wípé inú ijù ni Jésù lọ. Mo sì sọ fún wa nínú ẹ̀kọ́ yẹn tó bá rántí wípé ijù ò túmọ̀ sínú igbó o. Aṣálẹ̀ ni ijù. Bẹ́ẹ̀ ni, aṣálẹ̀ ni ijù. Nǹkan tó túmọ̀ sí fún wa àwa tá à ń ka Bíbélì ò ní wípé ó kúrò ní sàkáání ibi tó jẹ́ wípé àwọn èèyàn ó ti rí. Ó kúrò ní ibi tó jẹ́ wípé àwọn nǹkan kan ó wà tó lè gba àkíyèsí rẹ̀. Fún àpẹẹrẹ, tó jẹ́ pé àárín èèyàn ló wà, àwọn tí ó nílò ìwòsàn ó wà, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ó mú èèyàn wá, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ó wà béèrè ìbéèrè lọ́wọ́ rẹ̀, àwọn mọ̀lẹ́bí ẹ̀ gan náà lè wà. Oríṣiríṣi àwọn nǹkan tí olóyìnbó ń pè ní distraction ló lè wà. Nítorí náà, lílọ sínú ijù láti gbàdúrà ó túmọ̀ sí wípé ó kúrò níbi tí àwọn nǹkan mìíràn tí ó ti gba àkíyèsí rẹ̀. Ẹ̀kọ́ pàtàkì tó yẹ ká kọ́ lórí ìyẹn nínú àdúrà ni wípé a jẹ́ wípé tá a bá fẹ́ kí àdúrà wa lágbára, àwa náà gbọ́dọ̀ rí wípé àwọn nǹkan tí ó ń gba àkíyèsí wa kò sí ní sàkání wa. Kí ìgbà míì wà tó jẹ́ wípé nǹkan tó ń gba àkíyèsí wa, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, òun ni ayélujára, social media àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tó ń gba àkíyèsí wa nìyẹn. Ṣùgbọ́n nígbà tí Jésù ó gbàdúrà, ó lọ sí ijù. Ìyẹn ni pé Jésù kúrò ní ibi tó jẹ́ wípé àwọn nǹkan ti lè gba àkíyèsí rẹ̀. Ẹ̀kọ́ tó yẹ á kọ́ nìyẹn. Nítorí náà kì í ṣe dandan ká wọnú igbó lọ, ká lọ orí òkè, ká lọ pẹ̀tẹ́lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ká lọ káàmpù káàkiri. Kò ń ṣe nǹkan tẹ́, kò ń ṣe ẹ̀kọ́ tó yẹ ká kọ́ ńbẹ̀ nìyẹn. Ẹ̀kọ́ tó yẹ ká kọ́ ńbẹ̀ ni wípé káwa náà kúrò ní sàkání ibi tí àwọn nǹkan mìíràn ti lè gba àkíyèsí wa, tàbí ká mú àwọn nǹkan tó lè gba àkíyèsí wa, ká mú kúrò sàkání wa. Nǹkan tí ẹ̀kọ́ tó yẹ ká kọ́ ńbẹ̀ nìyẹn. Èkejì ó ní wípé a jẹ́ wípé àwọn àdúrà àdágbà, ẹlòmíì wà tó jẹ́ pé ó máa ń gbàdúrà, ṣùgbọ́n àdúrà àjùmọ̀gbà nìkan ló máa ń gbà. Nínú kọ́ ẹ pé ó máa ń gbàdúrà ní ṣọ́ọ̀ṣì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò sí nǹkan tó burú ńbẹ̀, nǹkan tó yẹ ká máa ṣe ni látàbá péjọ láti gbàdúrà. Ṣùgbọ́n àdúrà àdágbà lélẹ̀, ẹ rí i pé Jésù Kristi nígbà tó ń lọ sí ijù kò mú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ dání, kò pé ìyá rẹ̀ dání tàbí àwọn àbúrò rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò pé wọ́n dání, òun nìkan ló dá lọ. So nínú èdè Gẹ̀ẹ́sì á pè ní solitary prayers. Àwọn àdúrà àdágbà wà tó jẹ́ wípé àṣẹ́rí àdúrà àdágbà gangan, òun gangan ló fi ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run hàn jù. Ìyẹn ni wípé òun ló sọ nípa tá a bá fẹ́ mọ bí okun wa ṣe tó nínú àdúrà, á béèrè lọ́wọ́ ara wa wípé báwo ni àdúrà àdágbà mi, báwo ló ṣe lágbára tó? Nítorí náà àdúrà àdágbà wà, private prayer ó wà, solitary prayer tó wà tó jẹ́ wípé a ní láti máa gbà láti lè súnmọ́ Ọlọ́run dáadáa. Sẹ́yìn pé nígbà tí mo bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, mo sọ wípé fún àwa ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, ẹni tó jẹ́ pé kì í ṣe olùṣọ́ àgùntàn náà, tí ì ṣe olùkọ́ni bíi tiwa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí ì ṣe evangelist, eléyìí náà sọ̀rọ̀, ó bá wa náà wí. Ẹnikẹ́ni tó bá jẹ́ wípé ó fẹ́ fi Jésù ṣàwòkọ́ṣe, téèyàn bá ń fi Jésù ṣàwòkọ́ṣe, ó túmọ̀ sí wípé tí Jésù Kristi tá a Bíbélì bá sọ pé ó lọ gbàdúrà, ó yẹ ká rí i pé A ṣàkíyèsí pé ah, Jésù sọ pé ó lọ gbàdúrà, bó ló ṣe gbàdúrà, kí ni nǹkan tó ṣe, òun ni nǹkan tá a gbé yẹ̀wò inú ẹ̀kọ́ yìí. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá tún di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fill fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi message ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.